Rèé o, Portable padà kó Láìdé Bákàrè síta bíi ọmọ ọjọ́ 8. Gbajúgbajà òṣèrébìnrin ilé wa ní Láìdé Bákàrè ló ti ṣe bẹ́ẹ̀ dáràn lọ́wọ́ ọkùnrin olórin tàkasúfèé nni, ẹni tí ẹnu kì í sìn lára rẹ̀, Habeeb Òkìkíọlá Ọmọlálọmí táwọn ènìyàn mọ̀ sí Portable Zazuzẹ, gẹ́gẹ́ bí ọkùnrin náà ṣe sọ̀rọ̀ burúkú sí Láìdé lórí ayélujára. Ṣáájú àkókò yìí ni ọkùnrin tó máa ń pariwo "wàhálà wàhálà" yìí ti ń fọgbọ́n ta sí Láìdé, bó tilẹ̀ jẹ́ pé kò kọjú sí i tàbí kí ó dárúkọ rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn tí Láìdé Bákàrè tó ṣẹ̀ṣẹ̀ di olùdámọ̀ràn pàtàkì sí Gómìnà Adémọ́lá Adélékè ìpínlẹ̀ Ọ̀ṣun lórí àṣà, amúlùúdùn àti àwọn ohun ìṣẹ̀ǹbáyé ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọ̀kan lára àwọn òṣèrébìnrin onítíátà ilé wa Bíọ́lá Adébáyọ̀ lórí ètò ẹ̀ ní Portable tún gba ọ̀nà ẹ̀bùrú yọ sí Láìdé. Láìdé ní látìgbà tí òun ti sọ̀rọ̀ lórí ètò kan láìpẹ́ yìí pé nítorí tí òun kò nífẹ̀ẹ́ sí kí ọkùnrin máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó níṣu, tóun sì sọ pé kò yẹ kí obìnrin kó jáde ní ilé nítorí pé ọkọ ń yan àlè, dípò bẹ́ẹ̀ kóun náà ṣe tiẹ̀ padà ní Portable ti ń ta sí òun. Ó ní yàtọ̀ sí nǹkan tóun sọ lórí ètò lọ́jọ́ náà lọ́hùn-ún.